Olùrànlọ́wọ́ mìíràn bá yẹ. Ìrànwọ́ aláìní wá bá mi gbé. Ọjọ́ ayé mi sáré lọ sí òpin. Ayọ̀ ayé ń kú, ògo rẹ̀ ń wọ̀ mí. Àyípadà àti ìbàjẹ́ ni mo ń rí. Wò tí kì í yí padà wá bá mi gbé. Má wá lẹ́rù bọ́ bá àwọn ọba. Ṣùgbọ́n kí ó máa bọ̀bọ̀ nínú rẹ̀, kí ó sì máa kàn tí bá ẹgbẹ́ mi. Wá ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ wá bá mi gbé. Mo fẹ́ ọ rí ní wákàtí gbogbo. Kí ló lè ṣẹ́gun èṣù oṣoore rẹ̀? Ta ló lè ṣe amọ̀nà mi bí rẹ̀? Nú bànújẹ́ àtayọ̀ ń bá mi
Bá mi
gbé.
Ìmọ́lẹ̀ mi sì tọ́ka sọ́run. Báyé tí ń kọjá